Àwọn méjèèjì yìí tá a wá láǹfààní láti bá bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀, tí bàbá yìí náà wá dúró sẹ́gbẹ̀ẹ́ wọn, tí Tinubu dúró báyìí, bàbá Ọbásanjọ́ dúró báyìí, Mọ́jàsọ́lá wá ń bẹ láàrin wọn, ìran Haúsá gan sá.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ká mọ́ sì tara wa, èèyàn méjìlá ní lábẹnugan Yorùbá lónìí. Àti ń àti ẹ̀, èèyàn méjìlá ní lábẹnugan Yorùbá lónìí, wọ́n ti mú àwọn méjèèjì ní papámọ́ra. Ta làkọ́kọ́? Bọ́lá Tinubu. Ta lẹ́ẹ̀kejì? Òun ni olóyè Mọ́jàsọ́lá. Àwọn méjèèjì náà ni wọ́n rí wípé àwọn náà ní obstacles and challenges àwọn. Gbogbo ọjọ́ tí Mọ́jàsọ́lá tó nídìí ìrànlọ́wọ́ ọmọ Yorùbá, oníkálukú wò ó pé kí ni ó ti lè sọ̀rọ̀ jù, ẹnu rẹ̀ pọ̀ jù. Ó wá rí bàbá tí ó sọ̀rọ̀ lónìí ńkọ́? Tinubu tí ọmọọ̀rọ̀ sọ lónìí ńkọ́? Ó rí bí wọ́n ṣe láǹfààní tí wọ́n yí gbogbo ẹ̀ padà, tí wọ́n yí náà dé ni. Òun ló fi jẹ́ pé be your brother's keeper whenever he needs your help. Orí ni mo fi pe ọ̀rọ̀ àárọ̀ yìí lọ́rọ̀ sùnùkùn. Májàsọ́lá òun ni wọ́n rí bíi pé ẹ̀ṣọ́ kò yí wọn rèé, òun ló lè control crowd nílẹ̀ Yorùbá. Tí Májàsọ́lá bá dúró lórí tààkan nísìnyí tó níran Yorùbá ẹ jáde, táwọn èèyàn rí i pé Májàsọ́lá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo bẹ̀ á wà frustrate. Kí Jàgàbá wá dúró ti lẹ́gbẹ̀ẹ́, àbọ̀hún ló sì dúró ti ẹ̀gbẹ́ Jàgàbá, káwọn méjèèjì wá dúró sórí igun kan náà. Ìran Yorùbá àti gbòmìnira kò lọ́rọ̀ ọ̀rọ̀ Haúsá. Àìrìnpọ̀ ejò ló ń jejò níyà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ká ní ọ̀ka síwájú, sèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ wá ń kúbọ̀ lẹ́yìn, ta ni ó jẹ́ fojú kojú àfàyàfà? Tá a bá rí àwọn méjèèjì yìí, tá a wá láǹfààní láti bá bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀, tí bàbá yìí náà wá dúró sẹ́gbẹ̀ẹ́ wọn, tí Tinubu dúró báyìí, bàbá Ọbásanjọ́ dúró báyìí, Mọ́jàsọ́lá wá ń bẹ láàrin wọn, ìran Haúsá gan sá. Àmọ́ kọ́kọ́ jábélé, kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. A ò tí ì rí nǹkan kan, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Orí wọ aladitators àti wọn àwa lọ́kàn, ẹ lọ farabalẹ̀, ìjà ti di ìjà jọjà. Ìwà tó ń ṣe Yorùbá Nation, tó o bá ń wú èmi ló kàn, ọ tí mọ tó ń ṣe. Orí wo èmi ló kàn, tó o bá ń wú agitators, làákàyè rẹ ò tí ì pè é. Nítorí láti bí ìjà àrùn mi ò rọrùn sùn, oorun ò wá sí mi lójú rárá. I was just thinking, what is the way forward? Tí wọ́n bá wá fẹ́ sign peace, Wípé wọ́n fẹ́ dìbò, àwọn wo ni wọ́n jókòó ń bẹ̀? Sultan Sokoto, Abubakar Abdulsalam. Àwọn Haúsá ló ń pọ̀jù bí tí wọ́n ti ń sáyẹn peace deal tó bá fẹ́ dìbò. Yorùbá mélòó ló wà ń bẹ̀? Ẹ jẹ́ kó rí yín ó pé. Àkọ́kọ́, lọ́jọ́ tó ti pẹ́, state 6 péré níran Yorùbá ní lódìdí Ọ̀yọ́ State. A ò ní state rárá. Ó di dandan ká ní state 3 lódìdí Ọ̀yọ́ State. Wọ́n fún wa ní Òkè Ògùn, ó yẹ kó ní state lọ́tọ̀. Ìbàdàn gbọ́dọ̀ ní state lọ́tọ̀. Bẹ́ẹ̀ làwọn apá kan gbọ́dọ̀ dúró lọ́tọ̀. Ṣùgbọ́n wọn fún wa láwọn nǹkan yìí láti má jẹ́ ara rẹ́sẹ̀ walẹ̀. State tó yẹ kó wà ní Ògùn State kò ń ṣe state 3, nítorí lọ́jọ́ táwọn Awólọ́wọ̀ ń rájú wọn lágbàgbà tí wọ́n ń gbalẹ̀ state, àwọn Awólọ́wọ̀ fi kàràhùn pín state mọ́ra wọn. Ògùn State ó ti bẹ̀rẹ̀ láti ibi tí wọ́n ń pè ní Ọ̀tà lọ tó fi dé ọ̀nà Yewa, tó fi dé Jẹ̀bú, tó fi dé ọ̀nà Àtàn. Ó pọ̀ ju state 2 lọ, ṣùgbọ́n wọ́n fún wa. Àwọn wo ló wá ní senatorial district jù? Àwọn northerners ni. Orí ọ̀rọ̀ àárọ̀ yìí kìí sọ̀rọ̀ èmi lọ́kàn, kìí sì sọ̀rọ̀ Yorùbá Nation. Ọ̀rọ̀ tó wo làákàyè ara rẹ, tó jókòó tó wò wípé kí l'Àkànbí mú wá láàárọ̀ yìí, kẹ́ ẹ jẹ́ kó rí yín ó pé. Orí ó dá bó ṣe ń ṣẹlẹ̀ yìí, bí ò bá ṣẹlẹ̀, oníkálukú ò ní gbọ́n. Tinubu lọ́jọ́ tóun náà lọ gbé, kí ni wọ́n ti ń pè wá, ọmọ Nìjẹ́ wá, àwọn náà ti máa kábàámọ̀ wípé mo kábàámọ̀ lọ́jọ́ tí mo lọ mú wá. Ìyà tí Tinubu jẹ lọ́wọ́ àwọn èèyàn lónìí, ìyà pé wọ́n ló mú Buhari wá ni. Ìyà pé wọ́n ló introduce ìṣẹ́ àtòṣì sáyé àwọn èèyàn ló ń jẹ. Ẹ̀ṣẹ̀ tí Tinubu ṣẹ̀ràn Yorùbá, tó bá ṣe pé ẹ̀ṣẹ̀ báyìí ni, ọ̀rẹ́ yìí tí wọ́n fà sí lọ́rùn òun ló tó báyìí, èyí tóun ṣẹ̀ fúnra rẹ̀ ò tó báyìí. Ìyá yìí pé ìwọ ló lọ mú Buhari wá làwọn èèyàn fi ń bí. Àkọ́kọ́, wọ́n ṣe tírénì, ó lọ sí Nìjẹ́, wọ́n fún Nìjẹ́, wọ́n ra mọ́tò, wọ́n fún wọn lówó. Ṣé bẹ́ẹ̀ kọ́ ló yẹ kórí ẹ̀ ó ti pé wípé inú odò wo la fẹ́ dọ̀rùn lásì? Àwa ń ké ó rí àkókò yìí, àtẹ̀mí lọ́kàn àti Yorùbá Nation, ẹ jẹ́ ká jẹ́ kó rí wọn ó pé. When I tell you Hausa are the master of game in politics in Nigeria, you tell me what is not. Mo ti ń ṣètò láti bí ọdún 5 sẹ́yìn, mo ti ṣàwọn ètò kan tó yẹ káwọn èèyàn ro àròjinlẹ̀ lé lórí, ṣùgbọ́n wọn ò kà á kún. Ìmísí Ọlọ́run ni kó o máa wò lára mi, má wo ọjọ́ orí. Orí ọjọ́ tí Májàsọ́lá dìde, ó ti mọ̀ wípé nǹkan kan ló wọnú ẹ̀. Lẹ́ni tó lówó, tó ní ọlá, tó wà connected, tó dẹ̀ kọ̀yìn sí gbogbo nǹkan yìí, tó dẹ̀ fẹ́ sí one way, ó yá wò wípé àá láì ya wèrè, láì ṣe pé òṣì ló mú níyà, ó sì fèsì ẹ̀ ló yẹ á ti wò pé nǹkan kan ṣẹlẹ̀.
Àmọ́ kàkà kíran Yorùbá kún lọ́wọ́, àfi gbígbọ́ ṣaláìgbọ́. Àwọn wípé kò kàwé, he is not knowledgeable, he is not educated. Ó rí wọ́n tó kàwé lónìí, níbo lọ́ba já o? Àwọn Haúsá ti ń darí wa, secondary school certificate ni wọ́n fi wà ní gbogbo ibi tí wọ́n wà. Ó wá rí, jẹ́ wá sọ ohun tí ó padà ṣẹlẹ̀. Àkọ́kọ́, ìbò lè má wáyé. Ó gbọ́, ìbò lè má wáyé nítorí tá a bá ti fún wọn ní pínpínpín, ìbò ò ní wáyé. ID crisis, wọ́n wá yan interim government. Nítorí bí ebi bá panú, ebi ò ní panú kọ̀rọ̀ mi ò wọ̀ ọ́. Tí wọ́n bá ti rí pé àròwọ́ gbà tẹ́bi pa wá, orí gbogbo owó pé á bẹ̀rẹ̀ wàhálà. Wọ́n wá yan interim government, àbí kí Buhari mọ́ kúrò lórí oyè. Àbí kí kúpù ó wáyé, kíjọba ológun ó gbàjọba. Ẹ̀kẹta nínú prediction mi, tá a bá dìbò, mọ́jọ́ yọ̀ lẹ́nu, Tinubu ò ní wọlé nítorí majority carry the vote. Àwọn wo ni majority? They are the Hausa Fulanis. Ọ̀rọ̀ àárọ̀ yìí, èmi lọ́kàn Yorùbá nation, ẹ lè má fẹ́. I'm talking as a Yorùbá man. I'm not talking as a supporter of Èmi Lọ́kàn. I'm not talking as supporter of Yorùbá nation. I'm talking as a Yorùbá man. Orí tí ò bá ṣẹlẹ̀ báyìí, orí àwa Yorùbá ò ní pé. Lọ wò ó, ní as at October last year, àwọn military, ọ̀gá àwọn ológun jáde, ó ní they are perceiving if there could be a coup. For a military officer to say that, it means there is fire on the mountain. Ó rí ẹni tá a pè ní president mọ̀ sí láti jẹ́ ó sọ jáde. Wọn kì í dín kùkù kéèyàn kankan mọ̀. October last year, olórí ológun orílẹ̀-èdè yìí ní àwọn gbòòrùn páwọn kan di coup. Wọ́n tọ́jú yẹn pamọ́ fún wa ni wípé ẹjẹ́ àfọ̀rọ̀ yìí pamọ́ láti jẹ́ ó jẹ́ rẹ́fúrẹ́ǹsì tó bá ṣe pé ibi kúùpù la padà gbà wọlé. Ẹ̀ẹ̀kejì, fún wọn tó bá ní good memory, nígbà ó di àkókò kan last year, wọ́n láǹfààní, wọ́n ní wọ́n já Kùjé prison. Kùjé prison tí wọ́n já yìí, àwọn tí wọ́n release ń bẹ̀, ṣó gbọ́ pé wọ́n ti rí wọn kó padà? Mọ́jọ́ yọ̀ lẹ́nu, gbogbo àwọn tí wọ́n jẹ́ warriors àwọn Haúsá tí wọ́n ṣe Boko Haram tí wọ́n wà ní prison, wọ́n tú wọn kalẹ̀ because anything can happen. Wọ́n tú wọn kalẹ̀ because anything can happen, anything can occur. Wọ́n lọ fi wọ́n síbì kan wípé ẹ ṣáà jókòó síbí, ẹ mọ́ ìtì ṣọṣẹ́. In case of incasity. Orí rẹ́fúrẹ́nsì méjì mo ti mú wá fún ọ yìí o. Nítorí ẹ̀yin Yorùbá, orí wa yìí pé, orí wa ò pé, we are sentimental. Láti jà àrùn, mo wà devastated. Ìyàwó mi ń bi mí lóru òní wípé ṣé ò sí tí mi ò sùn? Mo ní kò sí.
Nítorí ìbànújẹ́ gorí ọkàn mi. Ẹni tó bá sì mọ̀, mi ò ṣètò láago 8 àárọ̀ rí láyé. I can't keep it any longer to myself. I have to share it out. Let me broad it out. Let people know what is in my mind. Oh, wá rí ìwọ ò mọ̀ wípé, oh God, ìwọ ò mọ̀ wípé sentimental ni wọ́n fi ọ̀rọ̀ Jagaban àti Shettima ṣe ni. Ló fi jẹ́ pé lọ́jọ́ tí bàbá Jagaban fẹ́ mú vice, Shettima ló mú. Kí ló fà á? Láti fi wúkú àwọn Boko Haram tí ń ṣọṣẹ́ lọ́wọ́ wípé ẹ má jẹ́ ọ́ ṣọṣẹ́, bóyá mo lè rí bò. Ló fi jẹ́ pé àtìyàn vice Tinubu ó pẹ́, ó lọ jáíjáí, táwọn èèyàn wò pé ta ni òmù, ta ni òmù. Bàbá náà ronú ni, orí bàbá ti fẹ́, orí bàbá gbóná. Orí ẹ̀kẹta. Lọ wò ó nígbà tí Buhari kọ́kọ́ wọlé rẹ̀ jíìmù àkọ́kọ́. Bukola Saraki, ẹni tó jẹ́ ẹni bí lọ́dọ̀ rẹ̀, ẹni rẹ̀ níbòmíì, ó rí wípé àwọn nǹkan tó fẹ́ máa ṣẹlẹ̀ níbí yìí ò dáa ni òfin fọwọ́ sáwọn nǹkan kan ni wọ́n fi bẹ̀rẹ̀ sí gbógun tì í. Ṣùgbọ́n bàbá Tinubu ó lóyà sí Buhari, kò rí nǹkan tó ń ṣẹlẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n padà gbé Làwánì débẹ̀. Làwánì tí bàbá sọ̀pọ́ọ̀tì, Làwánì yẹn náà ni wọ́n kọ́ fi tákù bàbá Jàgàbá wípé òun ni wọ́n fẹ́ fà kalẹ̀ ní candidate. Lọ kọ́lẹ̀ ọ̀rọ̀ tí mò ń sọ láàárọ̀ yìí, ọmọ wò mí bí òjíṣẹ́ Ọlọ́run ni. Ìbò lè má wáyé. Ẹ̀ẹ̀kejì tí mo bá wáyé, will you shut up? Let me hear word. Ẹ̀ẹ̀kejì tí mo bá wáyé, Jàgàbá ò lè wọlé, nítorí as at last month, gbogbo mọ́tò tí wọ́n rà fún Jagaban ní north tí wọ́n fi ṣe Shettima Jagaban, wọ́n convert ẹ̀ sí tàtíkù. Ó rí ibi tó yẹ ká ti láǹfààní kí Haúsá máa bẹ̀ wá lónìí, a fi loophole sílẹ̀. Bẹ̀rẹ̀ látòrí àwọn ọba aládé àtàwọn politicians wa, loophole tá a filẹ̀ lónìí ló ń kóyà jẹ wá. Lọ́nà wo àti nídìí àti túmọ̀ lání lọ́jọ́ tí Ìgbòho gbé ira tó ṣèkan wọ̀nyí tó wù dìde accepted ẹ̀fẹ́ jẹ́ àpín, wọ́n wá rí gbogbo yín lẹ́yìn ẹ̀. Ó rí wọ́n máa fi Nàìjíríà negotiate pẹ̀lú ìran Yorùbá ni wípé tó bá rí bẹ́ẹ̀ ẹ̀ tá a bá ní pín, ó yẹ bá ọmọ yín sọ̀rọ̀. Ọbásanjọ́, ó mọ̀ pọ́mọ yìí súnmọ́ ẹ. Tinubu, ìwọ náà bọ́mọ yìí sọ̀rọ̀, ta ló máa ṣe president lọ́dọ̀ yín ká fi fa àwọn ọmọ yìí lójúmọ́ra. Àbámọ̀ negotiate báyìí ni negotiation ni ò bá wà, ṣùgbọ́n gbogbo ibi tó yẹ ká ti ṣe negotiation, àwọn pé negotiation wa ló wá di yágọ̀ lónìí. You have never seen anything. Orí ìrì ló ń ṣẹ̀, òjò tí rọ̀, òjò tí rọ̀, ìrì ló ń ṣẹ̀. Orí nígbà tí wọ́n rí wípé ọmọ tí ó jẹ́ tó bẹ ká ló pé ó bẹ, Pé Ìgbòho tó bẹ nínú àwọn ọmọ yín, àwọn tí níyẹn gbámú mọ́bì kan. Ó wà lẹ́yìn tẹ́ jẹ́ bàbá ẹ̀, ìgbárùn ló kù. Ṣé Tinubu ò ti mọ jẹ̀gbárùn? We are not in master of game in politics. Haúsá ló ní politics. Ló fi jẹ́ pé tẹ́ ẹ bá lọ wo ìran látijọ́ tí wọ́n ti ń ṣe president orílẹ̀-èdè yìí bọ̀, Haúsá ni wọ́n fi ń ṣe vice. Báwùsà ò bá jẹ́ president. Ó rí àwa southerners, a máa negotiate, a máa bẹ̀bẹ̀ ní pé ẹjọ́ ẹ fi wá sí ẹjọ́ ẹjọ́, ẹ̀bẹ̀ làwa máa ń bẹ̀. Àwọn Haúsá ni wọ́n ní veto power. Ẹjẹ́ mu lọ́jọ́ tí Ọbásanjọ́ gbàjọba, ta la fi ṣe vice ẹ̀? Àfàtìkù ṣe. Lẹ́yìn ìgbà yìí, Yar'Adua bọ́ sí pé Haúsá ò ní sí nínú àṣẹ orílẹ̀-èdè yìí, gbàgbé ẹ̀. Ta la fi ṣẹ́ṣì kejì? Àfi Yar'Adua ṣe. Yar'Adua ti kú lódidi oṣù 6. Ìran Haúsá láwọn ò gbéjọba lẹ̀. Tipátipá ni wọ́n fi gbé fún Jonathan. Nígbà tí wọ́n gbé fún Jonathan, túbí mi, ta la tún fi ṣe vice ẹ̀? Uncle Jimmy, we are on the game. It's very difficult for them to bring Atiku. If it's very difficult for them to bear Atiku, you will know there is crisis and there will be an interim government. Go to Channels News. Tinubu got to sọ fún rẹ̀ wípé they are planning to be an interim government. Ẹ mọ ká news kẹwàá current. Orí, if it is difficult for them to bring Atiku for you, there will be an interim government. Even though you make your vote for Tinubu, orí Tinubu wọn ní kí orí ìjọba yẹn ṣe. Gbogbo Boko Haram àtàwọn bandits tí wọ́n release ní Kuje prison, they will sweep into action. I'm talking, you are talking. Uncle Jimmy yóò mẹ́ni tó ń sọ̀rọ̀. I make my research and find it before I talk. It will be difficult for them to bring Atiku. Thank you. It's a good statement. Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù báyìí lọ. Because people don't know. A lot of people have a bit of knowledge in them, they feel on top themselves. You try to learn from people who are talking. Orí wọn fi Jonathan síbẹ̀, ta ló ṣe gbákejì ẹ̀? Namadi Sambo. Lẹ́yìn ìgbà yẹn, ta ló tẹ̀lé? Buhari Haúsá. Ah! Àkọ́kọ́ lọmọ kìíní kan. I'm not talking about Yoruba Nation now. I'm not talking about Èmi Lókàn. I'm talking realistic concerning the situation we find ourselves. Orí gbogbo wa la máa jẹ breakfast. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kì í sọ̀rọ̀ èèyàn kan. Ẹgbìnrin ọ̀tẹ̀ lọ̀rọ̀ yìí, bá a ṣe pàkan nìkan rú. Orí ọ̀nà mẹ́ta ló wà ńlẹ̀. Is either prediction ni, is either kí wọ́n gbéjọba f'Àtìkù, k'Àtìkù wọlé tí bò bá wà, àbí kó má síbò, àbí kí wọ́n yan interim government, àbí kólógun ó gbàjọba. Wọn ò ní jẹ́ kí bàbá Tinubu ó débẹ̀ lọ́kọ́ sílẹ̀. Òun ni bàbá náà fi sọ wípé ẹ pààrọ̀ owó, Ẹ gbé epo pamọ́, ṣùgbọ́n a máa dìbò. For him to voice out, you know there's a lot of things. Kí ló mú El-Rufai sọ̀rọ̀ wípé there are some cabals that doesn't want election to be held? Are you daft? Are you just holding your handsets without making research on your phones? Orí mo pèdè kan ní last week tí mo ṣe program, mo ní òtútù ni ó kìlọ̀ fún ní pátá, ooru ni ó kìlọ̀ falákànkù ẹ̀wù. Unless we come together as one. Is it that we negotiate with Sunday Igboho? Or Sunday Igboho negotiate with Emilokan group? If Yoruba Nation àti Emilokan don work together, ìyálàyà yẹn ó jẹ wá. Àkọ́kọ́, Ọbásanjọ́ òun rìn nílànà ọ̀tọ̀. Ó rí wípé èso oore kọ́ ni Àtíkù lọ́dọ̀ tòun. Lára àwọn tí wọ́n ń bẹ̀rù nílẹ̀ Yorùbá ni. Òun lọ mú wípé òun ò ní lè máa rí Tinubu control. Òun náà ti gbọ́n. Bàbá wò pé jẹ́ mú eléyìí tí ó mọ gbọ́rọ̀ sí mi lẹ́nu. Òun ni Peter Obi. And Peter Obi ò lè gbóòórùn ẹ̀. Kò lè gbóòórùn ẹ̀. Ẹja sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Orí àfi kí àwa Yorùbá tó bá ṣe pé Yorùbá Nation la máa jọjọ́ ìpapọ̀, kí wọ́n jọ mọ̀ pé ìran Yorùbá, we are going. Tó bá dẹ̀ ṣe pé Tinubu ní gbogbo wa fẹ́ support, kí ìran Yorùbá ká papọ̀ sọ́nà kan, ẹ jẹ́ nǹka kárí bàbá Ọbásanjọ́ mú mọ́lẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò, Olóyè Mọ́jàsọ́lá, kí gbogbo wa tá a bá tá tí wọ́n bá rí wa papọ̀ lẹ́ẹ̀kan náà, ẹ gbàgbé. Orí tí Mọ́jàsọ́lá bá sọ̀rọ̀ péré péré wípé àwa Yorùbá, ibi tó dé yìí, ẹ àwọn Haúsá fẹ́ fìyà jẹ wá ni, ẹ jẹ́ kí bàbá wa Tinubu ṣe, kí gbogbo wa ká láǹfààní ká sowọ́pọ̀ pẹ̀lú wọn. Tá a bá sowọ́pọ̀ pẹ̀lú wọn, tá a gbàjọba lọ́wọ́ Haúsá Fúlàní, Ọlọ́run, ẹ gbogbo kan ó lè work out. Mọ̀jẹ̀ ń tọ́ àwọn kan nífẹ̀ẹ́ Mọ́jàsọ́lá wípé ẹja torí Mọ́jàsọ́lá dìbò fún Tinubu. Ọ̀rọ̀ orí nẹ́ẹ̀tì lásán ni, kódà kó má yọjú. Kí wọ́n wá láǹfààní, kí wọ́n wá gbóhùn bàbá Ọbásanjọ́ wípé ẹ rí ìrẹ́ gbogbo ẹmọ Yorùbá, ìrẹ́ gbogbo ẹ̀yin ọmọ Ẹ̀gbá, bá sí bá wà, Tinubu àbúrò mi ni, ẹja dìbò fún mọ́kẹ́dẹ́ tí rí báwọn ran ìran Haúsá ṣe fẹ́ ṣe wá. Tí bàbá yìí bá sọ̀rọ̀, àwọn èèyàn wò wípé ojú àgbà ni wọ́n fi wo ọ̀rọ̀, àwọn èèyàn tẹ̀lé Tinubu. Tá a wá rí Professor Wọlé Ṣóyínká táwọn wá kọ àwọn átíkù. Orí gbogbo ẹ̀yin tẹ́ ń jà fẹ́mi ló kàn yẹn, ẹ ní jà lórí nẹ́ẹ̀tì mọ́, ara yẹn ó balẹ̀, ẹ kàn mọ́ jólẹ́, ó mọ́ yọ̀.